Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ilé-ẹjọ́ ti gbé ìgbésẹ̀ tuntun lórí ọ̀rọ̀ Nnamdi Kanu lónìí. Iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni wọ́n ti ṣèlérí láti má jẹ́ kí ọ̀wọ́ngógó epo pẹtiró wáyé lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún. Àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ní ìlú Òwòròǹṣòkì ni wọ́n ti tẹsẹ̀ dúró lẹ́yìn ìkìlọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Olóyún márùn-ún àti àwọn obìnrin mìíràn ni wọ́n ti ṣe àwárí wọn ní iléeṣẹ́ kan tí ń pèsè ọmọ ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ẹni mẹ́rin ni wọ́n ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra ní orílẹ̀-èdè Cameroon lẹ́yìn tí wọ́n kéde wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Biya ni ó jáwé olúborí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Deborah Abiodun ló ti pè fún àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ni wọ́n ti sọ di mímọ̀ pé ó kọ̀ láti pèsè àwọn ẹlẹ́rìí gẹ́gẹ́ bó ti ṣe ṣe ìlérí rẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá lórí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án lórí ìwà ìgbésùmọ̀mí àti ìdàlúrú. Bí ẹ kò bá gbàgbé pé ọjọ́ òní ni wọ́n sọ di mímọ̀ fún Nnamdi Kanu lọ́sẹ̀ tó kọjá wípé kó fi ara hàn láti wá ṣe ààbò fún àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kọ́ lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ètò náà gbìnàyà ní òní, ṣùgbọ́n Nnamdi Kanu ni ó kọ̀ láti pèsè àwọn èèyàn tó ṣèlérí láti pèsè fún ilé ẹjọ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ lónìí pé òun ti ka gbogbo àwọn ìwé ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ òun lọ́rùn, òun sì rí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò ní ẹsẹ̀ ńlẹ̀. Bákan náà ló bá ilé ẹjọ́ jiyàn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò tọ́ lábẹ́ òfin láti máa fi ẹ̀sùn kan òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹni tí wọ́n ṣe adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ló ti wá rọ Nnamdi Kanu láti fi gbogbo ọ̀rọ̀ tó sọ sí ilé ẹjọ́ sínú àkọsílẹ̀ láti tẹ̀síwájú nípa ti àwọn ohun tí ó sọ. Adájọ́ náà gbà á lámọ̀ràn wípé kó kàn sí àwọn ènìyàn tó mọ̀ nípa ìwà ọ̀daràn tó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin rẹ̀ láti lè mọ ohun tí ó máa bá dé lórí ìgbésẹ̀ tuntun èyí tí ó gbé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ààrẹ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ní ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé epo pẹtiró yóò wà ní ìkàlẹ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ilé ìdímọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná, níbi tí ó ti ń kéde rẹ̀ wípé iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote rẹ̀ ni yóò ti fẹ̀jú kẹ̀kẹ́ sí nípa ti epo èyí tí wọ́n yóò máa pèsè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé iye tí wọ́n ń ta epo ni kò ní gbé owó léré lásìkò oṣù bàbàbà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn kan ni wọ́n ti ń fi ojú sọ́nà pé ó ṣeéṣe kí ó gbé owó léré. Ó wá sọ di mímọ̀ pé ní àárín ọjọ́ mẹ́ta sí ẹ̀yìn báyìí, òun ti ṣe àwárí àwọn nǹkan kan nípa ìsúnsókè owó epo rọ̀bì lórílẹ̀‐èdè àgbáláyé, ṣùgbọ́n òun fẹ́ fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ibùdó ìfọpo rẹ̀ ni kò ní fi owó kún owó epo fún àwọn ènìyàn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìgbà àkọ́kọ́ rèé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa fojú sọ́nà fún nǹkan báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de ní agbègbè ìlú Èkó ní ìlú Òwòròǹṣòkì ni wọ́n ti ṣẹ́wélé ìwọ́de wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ṣe eléyìí lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá pagi ìkìlọ̀ tí wọ́n sì dúnkòokò mọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de náà lórí bí wọ́n ṣe fẹ́ gùn lé ìwọ́de lórí àwọn ilé tí wọ́n ń dà wó lulẹ̀ ní ìlú Òwòròǹṣòkì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tẹ́lẹ̀ ni ìwọ́de náà yẹ kó wáyé ní òní, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹnìkan tó léwájú fún ìwọ́de náà tó fẹ́ wáyé ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò ní lè gùn lé Ìwọ́de náà látàrí ọ̀rọ̀ ìdúkokò èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi síta, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìwọ́de náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní wáyé, àti pé àwọn kò tẹsẹ̀ dúró ní o. Ìwọ́de náà yóò ṣe wáyé káàkiri orílẹ̀-èdè ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ní àárọ̀ òní ni àwọn ọlọ́pàá ti kún sí gbogbo ọ̀nà ìlú Òwòròṣòkè láti lè gbégi dínà gbogbo ohun tí àwọn ènìyàn olùwọ́de yìí tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní ẹgbẹ́ olùwọ́de yìí ló jẹ́ èyí tí Ọmọyẹlé Sowore dá sílẹ̀ tí wọ́n pè ní Take It Back Movement. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn náà ni wọ́n ti wá fẹnu ara wọn sọ di mímọ̀ pé ìwọ́de náà yóò máa wáyé ní ọjọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé, lára ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba ìpínlẹ̀ Èkó ni pé lẹ́yìn tí àwọn èèyàn bẹ̀bẹ̀ ní pé kí wọ́n má da ilé wọn wó lulẹ̀ ni wọ́n tún wá ń tẹ̀síwájú láti máa da àwọn ilé yìí wó lulẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọjọ́ Àìkú Sunday àná sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Ada Clement látàrí bí ó ṣe ń ṣe àmójútó iléeṣẹ́ ìpèsè ọmọ ní Ọ̀rẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ọláyínká Àyànládé, ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn wípé níbi tí wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ náà ló ti dóòlà àwọn obìnrin tí wọ́n lóyún márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí wọ́n kó wọn pamọ́ ní ọ̀nà àìtọ́. Iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ wípé ó ní iye tí wọ́n ń ta ọmọ kọ̀ọ̀kan bíi ₦400,000, tí wọ́n sì ń ta àwọn ọmọbìnrin ní ₦600,000, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n kà bòlòbòlò sọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà ni alukoro náà sọ di mímọ̀ sí iwájú pé lóríṣiríṣi ni àwọn ń ṣe àwárí àwọn ọmọ ohun tí ó ní ṣe pẹ̀lú ẹrù ọmọ àti àwọn ènìyàn bíi obìnrin tí wọ́n wà nínú iléeṣẹ́ náà tí wọ́n pèsè ọmọ fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní ìparí wípé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Adébọ̀wálé Lawal, ló ti pa á láṣẹ wípé kí wọ́n tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn ìwà yìí nípa fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú àti àwọn nǹkan mìíràn nípa ti iléeṣẹ́ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó kéré tán ènìyàn mẹ́rin ni wọ́n ti ṣekú pa ní orílẹ̀-èdè Cameroon gẹ́gẹ́ bí àwọn alátìlẹyìn kan ṣe ṣe ìkọlù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí wáyé lẹ́yìn tí wọ́n kéde wípé ààrẹ Paul Biya ni ó jáwé olúborí lọ́jọ́ Ajé òní níbi ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni yìí ti ń ṣe ẹni ọdún 92, òun ni ó ti wà ní ipò agbára fún ọdún 43, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun ló jáwé olúborí. Ṣùgbọ́n ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ pé Issa Tchiroma òun ni ó léwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ náà yí padà. Wọ́n ní eléyìí ni ó túbọ̀ fà á kí ariwo máa wáyé ní orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan ní ọjọ́ Ajé òní wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe ìkọlù sí jù, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣèkọlù sí iléeṣẹ́ wọn ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní ènìyàn mẹ́rin ni ó ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Deborah Abiodun, ló ti ké sí gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti túyàyà túyàyà jáde láti wá ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic ní abala ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la. Bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì ayò 2-0, níbi tí Chiwendu Ihezuo àti Esther Okoronkwo ti gbá góòlù kọ̀ọ̀kan wọlé níbi tí wọ́n ti ń gba ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, ìpele tó kàn ní láti kojú àwọn aráabí ní ọ̀la ní pápá ìṣeré MKO Abiola tí ó wà ní ìlú Abẹ́òkúta. Deborah Abiodun, ẹni tí ń gbá ọwọ́ àárín gbùngbùn, ni ó ti wá rọ gbogbo àwọn olólùfẹ́ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àtìlẹ́yìn fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní ọ̀la. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.